Ọláníyì Àfọ̀njá Òṣọ́ba lójú o.
Ṣé wo mọ̀ pé tí ẹrú bá ti pẹ́ ńlé, alájọbí ló máa ń padà dùn?
Ọba nìkan kọ́, gbogbo ìlú ló wọ̀ gàù. Sinimá titun Ṣọba Lójú, iṣẹ́ ńlá ni. Ọ̀làsíkò Film Nigeria Limited ló gbé jáde o. Ṣọba Lójú kọjá bẹ́ẹ̀, ó ta wọ́n yọ.
Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì gbé sinimá titun Sọ́ba Lójú jáde. Gbogbo ìlú rọ́kùnkùn kẹ̀kẹ́.
Mo lórin ayọ̀, orin ìdùnnú tí mo fẹ́ fi dá yín lára yá. Ẹpẹ́ bọ́ǹdù yín o, ẹ lọ fàádùn panu. Ẹpẹ́ bọ́ǹdù yín o, ẹ lọ fàádùn panu. Bọ́bá ń dùn yín o, ẹ lọ fàádùn panu. Bọ́bá lójú jòyè, gbogbo ayé ló ti gbọ́. Bọ́ ń dùn yín o, ẹ lọ fàádùn panu.
Ẹ oyún tá a rò pa ti sẹ́, ìbejì la fi bí o, ọkùnrin kan àti obìnrin kan.
Oyún ta lẹ́yìn tí wọ́n fún lóyún, ta ló bímọ, ta ni?
Àkèrè nìkan kọ́ ló mú ohun yín o. Àwọn ọlọ́pàá ti mú ohun yín sọ́dọ̀ o. Wọ́n ti mú ọ̀dọ̀, wọ́n ti kálẹ̀ o. Ẹ mọ tẹ́ sọ o.
Ohun ta ni wọ́n mú ohun mi?
Eléyìí kọjá bẹ́ẹ̀. Ọdúnladé Adékọ́lá lọ́ba. Sanyẹ̀rì ní Sọ́ba Lójú o. Eégún tí wọ́n gbé kó ajá lọ́rùn tí ó ṣe é jẹ. Sanyẹ̀rì olórí ẹrú láàfin. Àfìgbà tó fi tipátipá jọyè Sọ́ba Lójú. Ó wá ń gun kábíyèsí gàràgàrà. Bẹ́ẹ̀ ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀ kọ́dúnladé Adékọ́lá tó dọ̀ba. Àfi ọba ọ̀la láàfin àmọ́ o. Sọ́ba Lójú dọ̀rọ̀ sí kábíyèsí ìlú lọ́rùn. Ṣé wàá rí báyìí kó máa lágbára gan? Sinimá titun Sọ́ba Lójú.
Kábíyèsí, ẹ wá wo èkejì yín tẹ́ ẹ jọ débí, tó jẹ́ pé bá a ti ń pọ́n yín lé làkó náà lé. Ẹ wá wo ohun tó ń ṣe ní ẹ̀yìnkùlé, ó mà ń ti èpo oṣù jẹrí. Àwọn èèyàn ti rò pọ̀rọ̀ náà dùn kábíyèsí. Wọ́n wojú kábíyèsí, ojú kábíyèsí lé. Ẹ̀ẹ̀kan náà kábíyèsí kan bùsẹ̀ rẹ̀ ni. Ó ní kì í ṣe kejì òun, ó ní ẹrú ni. Kábíyèsí bá wojú ẹ̀ ló bá ní ìdá. Ṣé o ti rí i pé wọ́n fúnra ara rẹ ló pera rẹ lẹ́rú?
Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì ṣẹlẹ̀ yìí. Ó ga fíofío. Ó ti jáde wìtìwìtì ló ń ta. Grab your copy now.
Ọ̀làsíkò Film Production àti Wálé Lawal Bàbá Promo àtúngbé titun dé, òru abẹ́rẹ́.
Pèrè nílé mi bàdá tó múra ní tó yìí o, sàbàlà báyìí ní fi ń lé mi kí o, Ọlọ́run ló yọ mí o.
Jáde orí olórí làkọlé rẹ̀ o, àròjinlẹ̀ iṣẹ́ ọpọlọ tó lóyin ládùn tí gbọ̀ngbọ̀n tún kàn sí o.
Ẹ ọmọ pé nígbà tá à ń ṣe freedom fún oúnjẹ òní, gbogbo ń ta kó kalẹ̀ rè ńlọ dúró fún bíi ìmùlẹ̀ iṣẹ́ tí mo kọ́ náà ní ìṣàdúrà fún ọ lónìí. Àkànmú lódò ọkọ rè o, bọ́ ọ bá kó wọnú ilé ní òwò pa ọ́.
O mọ̀ pé iṣẹ́ orí fi rán àwọn ìdílé mi látòdì ọ̀run ni. Gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀ ìdílé tiẹ̀ náà, bíi kẹ́ bá tèèyàn jẹ́, kẹ́ léèyàn kó wọgbó kó jáde látàárọ̀ kó má wọlé bọ̀rọ̀ mọ́ kó mọ́ rí.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń fún wa ṣe ní gbogbo ìgbà. Àtẹ̀yìn olólùfẹ́ wa káàkiri àgbáyé, òru abẹ́rẹ́ lẹ́ra tẹ́ ẹ wò tẹ́ ẹ gbóṣùbà. Titun tá gbé jáde lélẹ́yìí, orí olórí làkọlé ẹ̀. As written and produced by Wale Lawal Baba Promo fúnra ẹ̀. Adébáyọ̀ Tìjàní ló tún bá mi direct ẹ̀. Ní ma ti tún orí olórí. Action packed movie ni, suspense inú eléyìí tún gá yàtàyàtọ̀. Ó dìgbà tẹ́ ẹ bá wò ó dọ́pẹ́ kẹ́ ẹ tó mọ tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ tún bá ara eléyìí o. You will be glad you did.
Black, black, brown, black, brown, oh, black, brown, black, brown, black, brown, oh, black, brown. Báwo ṣe lóró tó, báwo ṣe lóró tó, oúnjẹ ní fún aláǹgbá. Àtàtún bàbá akọ òkúta já, àdóhùn àmúṣebẹ̀. Ẹ̀ta kékèké bí ọ̀fà ìmọ̀dún. Ẹni gbáyé jẹ́jẹ́ àgbáyé pẹ́ títí o. Black brown. Ìgbà tó rẹrù òwú Rẹpẹtẹ olówù òtẹ́rù àgbìgbò rọra fò kó má bàa forí sọ́gi. Labalábá má má dìgbò lẹ́gùn o, kó má bàa yà láṣọ. A kì í dùbúlẹ̀ nílẹ̀ káyé ṣubú, a kì í gbélẹ̀ fọ́rùn rọ́ o. Bádìyẹ ṣogún tó ṣọgbọ̀n jù bẹ́ẹ̀ lọ, àgọ́ ń bọ̀ wá dé ẹdìyẹ. Ó ó ẹ má ṣe lọ. Ọ́ àṣegbé kankan ò sí láyé. Àṣegbé kankan ò sí láyé o. Black bra, black bra, oh, black bra, black bra, black bra, oh, black bra, oh, oh, black bra, black bra, black bó ṣe lóró tó, bó ṣe lóró tó. Oúnjẹ ní fún aláǹgbá. Oúnjẹ ní fún òkè. Àtàtọ̀ bàbá akọ òkúta já. Àdóhùn àmúṣebẹ̀. Àdóhùn àmúṣebẹ̀. Ẹ̀ta kékèké bí ọ̀fà ìmọ̀dún. Ẹni gbáyé jẹ́jẹ́ àgbáyé pẹ́ títí o. Black bra. Bọ́mọdé bá ń gégi nígbó, àgbà ló lè sọ ibi tó máa wó sí. Ọmọ tí bàbá ń bá wí tó wá rùn kí, ó ṣetán tí yóò parun lójijì. Bá a ti rìn là ń kó ní ìrínisí nìsọ̀ni lọ́jọ́. Bẹ́lẹ́gàn bá ń tàn ẹ́ ò má gbọ́. Èkó ńlá gbára ẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀. Èrè pé gbára ẹ̀ gbági oko. Ẹni àwí fún òtún gbọ́ tó gbà. Ó gbára ẹ̀ lọ́wọ́.
No, ìwọ ló understand nǹkan tí mò ń sọ. No, ohun tí mò ń sọ fún ẹ ni wípé tó bá jẹ́ kó mọ tó ń ṣe ni, ó máa defend proposal tó fúnra rẹ̀ gbé lọ síbẹ̀ náà. Ṣé mi ni kí n ṣe máa wá lọ control wọn sìn pé nǹkan báyìí nìkan ṣe àbí kán má ṣe léyìí? Tó bá sound upstairs, ó yẹ kó fúnra rẹ̀ lè defend nǹkan tó dé. That is it. Pẹ̀sà kò yẹ
Sir, ẹni kọ́ sir.
Tójú ẹ̀ bá sọ etí ń díẹ̀ pé mo bá yàn sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Hello
Sir, Gbàgbàdé, ọmọ yìí ni sir.
Màá get back sí ẹ ṣùgbọ́n mo rò pé nǹkan ṣe ṣá.
Ọmọ yìí ni sir.
Hello, kí ló ń ṣẹlẹ̀?
Àwọn court wọ́n ń lé mi.
Níbo?
New cell ni. Dad.
Drop that phone.
Hello?
Black bra. Forgiveness is a sin.
Hello? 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 Pé wo idiot tó tún fi password sínú phone. Call this number for me.
Move it. Move. Move it. Move. Move. Move.
Pè sir. Ah, ó ti ring sir. Ó ti ring. Ó ti ring sir.
Oh my God. Wọ́n gbé fóònù yìí. Wọ́n gbé fóònù. Wo bí lọ pé gbogbo àwọn boys tó bá wà nínú ilé pátá.
All right, sir.
Ok?
All right, sir.
Lọ pé gbogbo wọn. Ẹ máa nìṣó ní èmi ní ó ṣẹlẹ̀ ń bẹ̀, ok?
All right, sir.
Gba fóònù ẹ kó kúrò mi. Kẹ́kẹ́kẹ́kẹ́ bó ṣe sọ yẹn. Ẹ máa nìṣó ní ó ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà nínú ilé pátápátá ni o. Ok.
All right, sir.
Better. Better. Kí ni màá ṣe o? What? What? What?
Akínọlá, ta ló sọ̀rọ̀? Wọ́n gbé tó fọ́gá ẹ̀, gbé tó Akínọlá jáde. Akínọlá, jọ̀wọ́n mà ti mọ́mọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti mú báyìí, wà nínú wàhálà ńlá báyìí. Wọ́n láwọn guys kan dé mọ́lẹ̀ pé I don't even know what is going on there. Mo kò tiẹ̀ yé mi. Wọ́n sàmì ní hostel ẹ̀, wọ́n náà dé mọ́lẹ̀ mọ́bì kan o. Ẹ ní school ẹ̀yẹn náà ni. Kí n fọkàn balẹ̀ àbí? Please, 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 tètè bá mi débẹ̀, bá mi débẹ̀ ẹ̀sìn, bá mi débẹ̀ ẹ̀sìn.
Black brown, oh, black brown.
Annie, yes, Queen. Do the confirmento. Okay.
Oúnjẹ ní fún aláǹgbá. Àtàtún bàbá akọ òkúta já.
Hello? How far? Ṣé ti drop ẹ? Oh, good. Ẹ drop ẹ sínú school, right? Nice one. Wọ́n ti drop ẹ.
Wow. Excellent. Ó yá, sọ fún ọkọ yóò tó máa bọ̀.
Okay, Queen ní kẹ́ máa bọ̀ right away.
Right now.
Yes.
Excellent. Wow, wow!
Hello, sir. Yes, sir. Yeah, I'm here, sir. Mo ti rí, ó wà ní báyìí. Mo wà pẹ̀lú ẹ̀ ní báyìí. Ó wà ní báyìí, mo ti rí. Ẹ má bọ̀, sir. Okay, sir. Ẹ má bọ̀, sir. Okay, sir.
Ẹ̀dá tó mọṣẹ́ òkùnkùn, kí ló dé tẹ́ dòṣùpá lóró? Àfàdá pakúndá ikú lóró. Ọ̀sánjọ́ ọ̀run dọ́gba o, ojú mi ṣògbére ẹkún, abẹ́ òráyé o. Ayé ọ̀dájú o, ayé
Oh my God.
Ayé ọ̀dájú o. Àṣeburúkú ti yín lójú o. Ayé ọ̀dájú o.
Mo ti fẹ́ bẹ̀rẹ̀ jí àwọn.
Ayé ọ̀dájú o. Ọ̀tá ní káfọ́ ká níṣó. Ayé ọ̀dájú o. Ojú àánú fọ́kàn tó rẹ̀ parun. Ayé ọ̀dájú o. Àánú roko kò dẹ̀yìn bọ̀. Ayé ọ̀dájú o. Agbádá ya lọ́rùn ó bàjẹ́. Ayé ọ̀dájú o.
Hello?
Ó mà ṣe o.
Please, I need one ambulance. Yeah, the location, please. Okay, meet me there right now, please.
Máa ta omi sí mi lára, ìyẹn òdodo rárá.
Wúde, wúde. Yeah. You know they give me pressure. You know they waste my time, oh, my time, my time. For all the times I mess up, mess up, oh. For all the hour we gas, oh. I know be stinking lover. I know they do a giddy. Boys be keeping it busy. London to Las Giddy, yeah. No go dey follow niggas we no know what's up. Na so so luku luku, them they look for club. As I'm a rush it come back, I'm a rush it come back, oh. They say she want double, they say she want double. Show fantasy, show fẹ́ pussy, show fẹ́ jazzy, show fẹ́ ráncy. How you take cook your love, ọmọ na miracle. How you take cook your love, ọmọ na miracle. How you take cook your love, ọmọ na miracle. How you take cook your love, ọmọ na miracle. Vanessa oh, Vanessa oh. Belinda oh, Belinda oh. Yeah. Number one lover, ọmọ tí o kọ́ tí o kánná o. Number one sugar, ọmọ tí o kọ́ tí o kánná o. Don't be acting funny, baby, cooperate o. Tell me what's your format, make I update o. No go dey follow niggas wey no know what's up. Na so so luku luku, them dey look for club.
Amarashi turn back, Amarashi turn back, oh. They say she want double, they say she want double. Show fantasy, show fẹ́ pósí, show fẹ́ jásí, show fẹ́ rásí. How you take cook your love, ọmọ na mi.
Sir, máa fẹ́ kẹ́ calm down. Mo mọ ohun tó ń ṣe yín, mo dán bó ṣe máa rí lára yín, but ohun tó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ sir, so máa fẹ́ ká mú kúrò lọ́kàn. Ṣé ti gbọ́ sir?
DPO Akínọlá.
Sir.
Thank you so much. O ò lè sọ jù bẹ́ẹ̀ náà lọ. Wọ́n tẹ́lẹ̀ sọ náà lẹ́tí sọ yẹn. Bẹ́ẹ̀ ṣe jẹ́ active officer tó, ẹ lè jí ọmọ mi. Kò sí nǹkan tẹ́ lè ṣe sí yẹn, ó ti kú, ó ti kú. But I want to see that person. Mo fẹ́ rí ẹni yẹn kọ́kọ́. Mo fẹ́ rí ẹni tó pa mí lọ́mọ, tó kọ́ mi ní eyín ọ̀kan. Mo fẹ́ fi ojú ara mi rí. Okay?
Okay sir, tó bá yẹ kí bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn sir, ẹ wá rí mi lọ́fíìsì lọ́la. I will do that.
Máa wá sọ́fíìsì ṣá.
Sir.
No problem. No problem. No problem.
Move it! Go! Ìjà yìí. Go down, down! Ẹ̀yin ló sọ̀rọ̀ agbágbá láìda, ayé yìí máa bàjẹ́ ni.
Àwọn yín tán níbí báyìí. Ó yá ṣùgbọ́n.
Ìjà yìí, ẹ̀yin. Gbàgbọ́!
Drop your guns! Hands up, everybody! Stand where you are! Stand where you are! You are all surrounded by the police. Ẹ rò pé ẹni wèrè ní ẹni, you are under arrest. Yes. Tẹ́ ẹ bá ṣe wèrè, wèrè á ṣe yín. You are under arrest all. Drop the guns.
Yes, say wetin.
Kí ló ń ṣẹlẹ̀? Mama. Kí ló lè ṣẹlẹ̀? Ah. Yeah. Let's go this. You go that way. Go that way. Yeah, let's.
Báwo ṣe lóró tó? Báwo ṣe lóró tó?
Forgiveness is a sin. Forgiveness is a sin. Forgiveness is a sin. Ẹ gbàgbé.
Kó má bàa forí sọ́gi. Labalábá máa má dìgbò lẹ́gùn o. Kó má bàa yà láṣọ.
Mi ò lè bá dùkẹ́ náà kankan.
Ìwọ tún lè bá dùkẹ́ náà. Káyé ṣubú, a kì í gbélé fọ́rọ̀rọ̀ o.
Wọ́n bá dùkẹ́ náà ká máa lọ. This is the only way o. Kò sọ́nà mi mọ́ o. O lè ṣe.
Àgọ́ ń bọ̀ wá dé ẹdìyẹ.
Máa kọ́ lómi. Ọjọ́ ò lè mú mi láyé.
Ó ẹ máa ṣe lọ.
Stop there!
Àṣegbé kankan ò sí láyé.
Bàbá akọ òkúta já. Àdùn àmúṣebẹ̀. Àdùn àmúṣebẹ̀. Ẹ̀ta kékèké bí ọ̀fà ìmọ̀dún. Ẹni gbáyé jẹ́jẹ́ àgbáyé pẹ́ títí o. Bọ́mọdé bá ń gégi nígbó, àgbà ló lè sọ ibi tó máa wó sí. Ọmọ tí bàbá ń bá wí tó wá ròkì, ó ṣetán tí yóò parun lójijì. Bá a ti rìn là ń kó ní ìrínisí nìsọ̀ni lọ́jọ́. Bẹ́lẹ́gàn bá ń tàn ẹ́ ò máa gbọ́. Èékó ńlá gbára ẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀. Kèrègbè gbára ẹ̀ gbá kí ó kún. Ẹni àwí fún òtún gbọ́ tó gbà. Ó gbára ẹ̀ lọ́wọ́ ìparun. Ó gbára ẹ̀ lọ́wọ́ Black brown.
Black brown. Oh, black brown.
Oh,
Black
black brown.
Oh, black brown.
Black brown, black
Báwo ṣe lóró tó?
Báwo ṣe lóró tó?
Oúnjẹ ní fún aláǹgbá.
Aláǹgbá.
Ata tó bàbá akọ òkúta já.
Tó bàbá já.
Àdùn àmúṣebẹ̀.
Àdùn àmúṣebẹ̀ o.
Ẹ̀ta kékèké bí ọ̀fà ìmàdùn.
Black
Black brown.
Black brown.
Oh, black brown.
Black brown. Black brown.
Black brown. Oh, black brown. Báwo ṣe lóró tó?
Báwo ṣe lóró tó?
Oúnjẹ ní fún aláǹgbá. Ata tó bàbá akọ òkúta já. Àdùn àmúṣebẹ̀.
Surrender your gun.
Ẹ̀ta kékèké bí ọ̀fà ìmọ̀dún. Ẹni gbáyé jẹ́jẹ́ àgbáyé pẹ́ títí o. Black brown.
Ìgbà tó rẹ̀rù owó rẹpẹtẹ.
Ọ̀gá, ibo ló wà?
Olówó.
Ẹ má worry, ẹgbẹ̀rún Samuel lè Samuel lọ́n lọ́wọ́.
Àgbìgbò rọra fò kó má bàa forí sọ́gi. Labalábá má má dìgbò lẹ́gùn o. Kó má bàa
Ẹ bá you this way, that way. Oya, you come, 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 come. Down, down. That side, that side. Go. Go inside. Go.
Ẹ máa ṣe lọ.
Mo fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Fún ẹni tó fi ọgbọ́n dá ọ̀run nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Hands up! Tó o bá try láti láì
Fún ẹni tó tẹ ilẹ̀ lórí omi.
fọ́ dànù ní. Wo gbogbo àṣírí ẹ̀ o ti tú sọ́wọ́ àwa ọlọ́pàá. Ògbólógbò. Uncover!
Àwọn wo leléyìí? Kí ló dé? What's happening? Hello? Kí ló dé? What's this? What's happening here? Ọlọ́pàá, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan tó ń happen ju pé ọmọ yín ògbólógbò ọmọ ẹgbẹ́ òkùnkùn ni. Ó dẹ̀ ti pẹ́ tí àwọn ọlọ́pàá ti ń wá, ọwọ́ dẹ̀ ti bà.
No, I'm sorry. Ọmọ èwo? Deborah? No, I think there's a mix-up here.
Màmá, ṣé ẹ fẹ́ gbọ́ mi? Tẹ́ ẹ bá fẹ́ sọ oríṣiríṣi òyìnbó tẹ́ fẹ́, ẹ bá wà ní station. Let's go!
No, Deborah, go! Debbie!
Mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ tó fi wo mi ṣùṣù, tó kọ́ mi lẹ́yìn ọkàn? Kí ni mo ṣe fún ẹ tó fi báyé mi jẹ́ níwò yìí? What have I done to you to deserve this? Gbogbo ẹ̀sùn rẹ̀. Ta ló rán iṣẹ́, ta ló ń jẹ́ fún? For the last time, ta ló rán ẹ níṣẹ́, ta ló ń jẹ́ fún?
Ẹni fún mi ní audience. Ẹ ló mọ mi pààyàn. Ẹ tún fi ẹ̀sùn ajínigbé ẹ tún fi kàn. Nǹkan táwọn ọlọ́pàá sọ ni mo gbọ́. Ẹ ti ẹ̀ jẹ́ kí n rí òun fúnra rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ fún mi opportunity pé kí n rí, kí n bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n bí léèrè nǹkan tó bá ṣẹlẹ̀.
Ẹ madam, ó ṣe jẹ́ ìmọ̀ ìsọ fún yẹn o, torí pé mo rí ní ìyẹn Ọlọ́run ni. Tí má ní kí n tẹ̀lé àwọn tí CP sọ fún mi bí ẹ ṣe wọlé, ó yẹ kí n ti tẹ̀lé.
Ṣó lè tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ, torí wọ́n fi ń yé mi pé irúgbìn òun ló ń rígbìn, èèyàn bí àwọn ló ń ra àwọn yìí.
DPO, even at that, ìyẹn kọ́ ló ní kẹ́ má fún mi lórí ọ̀fẹ́ àti rẹ̀. Ìgbà tẹ́yìn náà máa sọ̀rọ̀ sí ẹ nítorí pé rí àpẹẹrẹ pé èèyàn Ọlọ́run ni mí. Ẹ jọ̀ọ́, fún mi lórí ọ̀fẹ́ kí n tiẹ̀ rí, kí n bá sọ̀rọ̀. Even bó ṣe ẹ̀kan ṣoṣo, ẹ jẹ́ kí n tiẹ̀ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ṣé rí, ẹ má fún èmi lọ́wọ́ gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ran ara, ṣùgbọ́n ẹ fún Ọlọ́run ní ọ̀wọ̀ látara mi. Ẹ kàn fààyè gbà mí bí mi tẹ lórí ọ̀fẹ́ ẹ̀ mọ́, ẹ fààyè kẹ́kọ̀ọ́ gbà mí, ẹ jọ̀ọ́.
Ògbénú ìmọ̀lẹ̀ ṣiṣẹ́ ibi tàfà òkùnkùn. Ìgbà tá a bójú òkun lé ọ, kí ló dé o tó jẹ̀bi àgbà?
Deborah, inú ilé onígbàgbọ́ ni mo bí ẹ sí.
Gàǹbàrí jẹ́ díẹ̀ lóbi, kéyìn ó tó pọ́n o. Ṣe rojú àṣebí.
Ọ̀rọ̀ Ọlọ́run àti ìlànà Kristẹni ni mo fi tọ́ yín dàgbà. Mo dẹ̀ fi ẹsẹ̀ yín múlẹ̀ nínú ìlànà. Jọ ṣàlàyé fún mi, báwo ló ṣe wá rìnrìn àjò ayé ẹ gan-an tí wà àti Lúsífẹ́rì tẹ́ fi wá ní ìpinnu? Níbo ló ti rìnnà kó Sátánì?
Ilé Olúwa gan ni Lucifer ń gbé. Orí pẹpẹ ìwàásù gan ló jókòó sí pẹ̀lú.
Sir.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á mú yín dúró.
Yes, sir. Àmín Jésù. Àmín.
Mo lérò pé ẹ rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ nínú ìpàdé tòní.
Sure, sir. Kò sí ọ̀rọ̀ àṣàdànù nínú ọ̀rọ̀ Olúwa. Àdúrà tá à ń gbà ní kí Ọlọ́run fún wa ní àyà ìṣe.
Àmín, àmín, Kristi á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Ṣe rí, ó ní ọ̀rọ̀ kan tí ó ti wà lọ́kàn mi tí mo fẹ́ bá yín sọ tipẹ́, ṣùgbọ́n kò sí àkókò fún wa lénìí láti sọ.
Ṣé kò sí, sir?
Rárá, kò sí, ṣùgbọ́n ṣe mọ̀ wọ́n ní ọ̀rọ̀ tó bá yẹ ká sọ nílé, a ò gbọ́dọ̀ sọ lọ́jà, àti wípé ìbá wù mí tí ẹ bá lè wá sí ilé ọ̀dọ̀ mi ní ọ̀sán ọ̀la, torí tí ẹ̀yin náà bá wo ojú ọjọ́, ẹ rí i pé ilẹ̀ náà ti ṣú. Ìdí nìyẹn tí mo fi ní pé ìbá dáa kẹ́ wá sí ọ̀dọ̀ mi lọ́la.
Ó dáná, Ọlọ́run á ṣọ́ wa ju ọ̀la lọ.
Àmín, Kristi á ràn yín lọ́wọ́.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́, God bless you.
Àmín Jésù. Ó dára, sir. Ah, mo Jessica, ẹ kálẹ́ mà.
Báwo ni Deborah?
Ẹ kalẹ́ wọn.
Ẹ kalẹ̀.
Mo okay ma.
Mọ́mí ńkọ́?
Wọ́n wà nílé.
Ok. Mo fẹ́ sáré ṣe prayer kan nínú church, tí n bá ṣe tán máa yọjú sí wọn.
Okay ma. Okay ma. Ó dàárọ̀.
Okay ma.
Sister Deborah, ẹ pẹ̀lẹ́, ẹ kú jókòó.
Bro Paul, yes sir.
Yeah. Inú mi dùn gan lọ́pọ̀lọpọ̀ pé mo invite yín wá sí ilé mi. Ẹ dẹ̀ wá, mo appreciate yín gan. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, Bro Paul.
And àwọn ọmọ mi ńkọ́?
Wọ́n wà, everybody wà.
Ó jẹ́ kí n rántí àwọn nǹkan kan tí mo fẹ́ bá yín sọ. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n ń ka Bíbélì, ìrí kíkà lásán ni wọ́n ń rí. Ṣé ń get me? Wọn ò rí nírì ti ẹ̀mí. Kò dẹ̀ sí reason tí wọ́n fi rí bẹ́ẹ̀, torí pé kò ṣe kíni, kò yé wọn, wọn ò mọ ìjìnlẹ̀ ẹni. Ìyẹn ló máa wá jẹ́ kí n sọ fún yín báyìí wípé ẹsẹ̀ Bíbélì tí mo sọ fún yín pé mo fẹ́ kọ́ yín yẹn, màá make sure pé mo kọ́ yín dáadáa tó máa yé yín, tí ẹ̀yin náà ẹ̀ lè máa fi kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní ti ẹ̀mí tí ò ní jẹ́ ti ara.
Ah, Bro Paul, inú mi á dùn gan, máa appreciate it.
In fact, nígbà tí mọ́mì gan bá máa gbọ́ bí ẹ ṣe fi ń kọ́ àwọn ènìyàn lẹ́sẹsẹ, àwọn gan máa wí pé ah, ọmọ àwọn ti rìn jìnnà nínú ẹ̀mí. May God be with you.
Amen.
Ẹ pẹ̀lẹ́, ẹ mú ọtí ẹlẹ́rìndòdò kan fún yín.
Ẹ ṣé sir.
It's alright, mo ń padà bọ̀.
Okay sir.
Mo bá fọ̀rẹ́ rẹ̀ omi o, kí n mọrú ènìyàn tó jẹ́. Ẹgbẹ́ búburú àkóbá ni, ṣe ló ń ba ìwà rere jẹ́. Ẹ bá dẹ̀ rántí àtúbọ̀tán o. Ẹ rántí ẹ̀san o. Ẹ ṣe rere. Ẹ rántí ẹ̀san.
Sister Deborah.
Ẹni tó bá tajà ìfẹ́. Ẹ rántí ẹ̀san. Dandan ni kó
Bro Paul, ẹ fi oògùn sínú drink fún mi. Ẹ wá fi tipá bá mi lò pọ̀. You raped me.
Sister Deborah, Sister Deborah, ṣe rí, ẹ má bínú sí mi. Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kí n tún emphasize ẹ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn. Ṣe rí ìdá tí Ọlọ́run dá yín, Ọlọ́run dá yín ní àrà ọ̀tọ̀. Mo gbìyànjú láti rí i pé ẹran ara fẹ́ lò mí, ṣùgbọ́n ó nira díẹ̀ fún mi. Sister Deborah, tí ẹ̀yin náà bá wora yín látòkè délẹ̀, Ọlọ́run dá yín pé, Ọlọ́run dá yín pé, Ọlọ́run dá yín pé tó jẹ́ pé gbogbo ohun tí èèyàn lè fi jẹ́ obìnrin, ẹ understand, òun ni Ọlọ́run fi fún yín. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ má bínú sí mi.
Don't touch me!
Sister Deborah, please. I'm sorry. I'm sorry. Just pariwo tí ń pariwo now. It's okay. No, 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 pé máa dùn mí bọ́. Please, please, if you do. Sorry, sorry.
Àti Kìtùnú. Ọkàn wọ̀ mí ni now. I have told you times without number pé all men are the same. Be it a miscreant or a clergyman, all men are evil. Read my lips. Evil. Ṣé torí ẹ̀ ló ṣe wá jókòó síbi tó ń wá mi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀? Ah, ewúrẹ́ ti rí sùmọ́nù ló ṣe gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀. Kò jẹ́ jẹ́ èmi tàbí ẹyọ kan náà àwọn angels tó bá try shit.
I won't forgive you, Bro Paul. I won't.
Did I just hear you say what you just said? Good girl. Very good girl. That is the slogan.
Forgiveness is a sin. Èyí tó wá kù kù sí ẹ lọ́wọ́. Bóyá o fẹ́ gbẹ̀san ni o, àbí?
Bro, you've kicked against the word of God. I won't leave you for God to judge. I shall revenge. I shall revenge.
Àṣegbé ọmọ èso dára, àṣegbé ọmọ èso dára. Deborah, òun tí ó ṣe ó dà àṣegbé. Tó bá yí sọ́tún kó o wí tọ́ wípé mo kólúwo lọ́tún. Tó bá yí sósì báyìí, tó bá béèrè pé ní kí ló dé, kó sọ pé mo kápẹ̀nà lọ́sì. Tó bá ta kọ́sọ́ síwájú báyìí, kó sọ pé nítorí pé ọ̀kọ̀ọ̀kan gangan ni ìyá mi Àbẹ̀ní wà, Ajíbọ́lá ọmọ ẹ̀dán ọ̀rọ̀ Àbẹ̀ní tí gbénú lédì tí hó yànmùyànmù. Nítorí pé bàbá yẹkúyẹkú wọ́n ń pè lọ́yẹ̀kú, ikú ò rí ọ pamọ́ o. Bàbá yẹ̀gẹ̀yẹ̀gẹ̀ wọ́n ń pè lọ́ọ̀yẹ̀, ikú ò rí ọ pamọ́. Arọ wọn ò ṣe gbá lójú àwọn aràrá òrìṣà wọn ò ṣe kì mọ́lẹ̀. Mo rìnà títí mo dèlú òṣòro ngírongíro, èmi màmá dọ́mọ ọ̀pẹ yàkàtà, kẹ́nikẹ́ni ó màmá ṣe nà mí, kẹ́nikẹ́ni ó màmá ṣe nà ọ́. Ẹni bá nà ọ́ àríjà bàbá rẹ nínú ẹ̀kọ́ àríjà ògbè. Ó ti yé ọ báyìí. Sórí gbogbo ètùtù tá a ṣe nínú ilé agbára lọ́hùn àti ìkìlọ̀ tí wọ́n ti fún ọ, mọ́ gbàgbé o. Tó o bá ti ń tẹ̀lé ìkìlọ̀ ìyí táwọn àgbàlagbà wí, ìyí táwọn ìyá mi wí fún ọ, apá ayé ò ká ọmọ, apá ọ̀tá ò ká ọmọ. Tó bá ya níro kó o di, tó bá ya níbù kó o di, tó bá di bàràbàrà kó o sọ di bàràbàrà. Nítorí pé súrúsúrú là á sọ̀rọ̀ ìsúrú, bàràbàrà là á sọ̀rọ̀ bàrà. Tó bá di bàràbàrà ó rí bí yàsí bàrà. Só ti yọ nísìn? Àṣegbé ọmọ èso dára.
Ìyẹn ṣogún tó ṣọgbọ̀n jù bẹ́ẹ̀ lọ, àgọ́ ń bọ̀ wá dé ẹdìyẹ. Ó ẹ máa ṣe lọ. Àṣegbé kankan ò sí láyé. Àṣegbé kankan ò sí láyé o. Black bra, black bra, oh, black bra, black bra, black bra, oh, black bra, oh, oh, black bra, black bra, black bó ṣe lóró tó, bó ṣe lóró tó. Oúnjẹ ní fún aláǹgbá. Oúnjẹ ní fún òkè. Àtàtún bàbá akọ òkúta já. Àdùn àmúṣebẹ̀. Àdùn àmúṣebẹ̀. Ẹ̀ta kékèké bí ọ̀fà ìmọ̀dún. Ẹni gbáyé jẹ́jẹ́ àgbáyé pẹ́tẹ́.
Deborah.
Ẹ̀dá tó mọṣẹ́ òkùnkùn kí ló dé tẹ́ dóṣù.
Ìwọ ló pa Paul.
Àfàdá pakúndà ikú lọ́rọ̀ ọ̀sánjá ọ̀run náà pa ojú mi ṣòro ẹkún abẹ́ òráyé o. Ayé ọ̀dájú.
Deborah, ọwọ́ ẹ ni ẹ̀jẹ̀ Paul ti ṣàn sílẹ̀. Nígbà tí ìwé mímọ́ sọ fún ẹ wípé ó ní ẹni tó bá fìdá pa ènìyàn nípa idà ni yóò kú. Deborah, níbo ló ti rí kà? Ẹsẹ̀ Bíbélì wo ló fi ìdí ẹ̀ múlẹ̀ fún ẹ wípé o ní àṣẹ láti gba ẹ̀mí ènìyàn àbí láti gba ẹ̀san fún ara ẹ̀ kí ohun tó wù kí ènìyàn lè ṣe sí ẹ? Tí Brother Paul bá fààyè gba Sátánì nínú ayé ẹ̀, ìwọ gẹ́gẹ́ bí ọmọ olùdásílẹ̀, ṣó yẹ kí wọ́n fààyè gba Sátánì?
Ìyẹn òdodo rárá. Ẹni tí ò fẹ́
Deborah mú wa láyé mi kú
kó má wulẹ̀ wá sáyé rárá.
tó fi la gbogbo ohun tó là kọjá kọjá, òun mú dé etí ìgbọ́n mi rárá.
Ènìyàn tó jẹ́ ẹgbẹ́ búburú kó bá ní ṣe ló ń ba ìwà rere jẹ́.
Má ṣe o.
Ẹ bá dẹ̀ rántí àtúbọ̀tán o. Ẹ rántí ẹ̀san.
Má ṣe o.
Ẹ ṣe rere ò torí ọ̀la.
Tí ẹ̀sán. Ẹni tó bá tajà erùpẹ̀. Ẹ̀rọ tí
Lọ́yà, mọ́tò tó pajá mi ò dùn mí bí ò kì í ṣe orúkọ mi tó pamọ́ ajá lára. Kí ni ká ti gbọ́? Táyé bá máa sọ̀rọ̀ wọn á lọ́mọ olùdásílẹ̀. Ẹ jọ̀ọ́, ṣàánú mi. Ẹ wo, tẹ́ ẹ bá ti ẹ̀rù nǹkan kan, ẹrú ti orúkọ Ọlọ́run kẹrù ti orúkọ ìjọ.
It's okay, madam. Ẹ fi ọkàn yín balẹ̀. Mo mú dá yín lójú pé láìpẹ́ ọmọ yín máa fẹsẹ̀ ara rẹ̀ wọ nílé.
Àmín o. Kábíyèsí Ọlọ́run, mi ò tẹ́ ìpè mi o, Elédùmarè, mi ò dẹ̀ mọ ohunkóhun mọ́. Àmọ́ tó bá wù ẹ́ nínú àánú ẹ̀, kò ṣàánú fún mi. Kò bá mi rí gbogbo wàhálà yìí kọjá lọ.
Mọ́mí, mo tún mú dá yín lójú lẹ́ẹ̀kan sí i. Mo ní kẹ́ fọkàn yín balẹ̀. Fọkàn yín balẹ̀. Ó máa jáde lágbára Ọlọ́run. So tó bá di lọ́la, èmi náà á gbìyànjú láti lọ yọjú sí. So tó bá ṣe jẹ́, màá try láti máa update yín. So ẹ fọkàn balẹ̀, mọ́mí.
Mo ti gbọ́.
Yeah. Ọkàn ní kí n yọjú sí náà lọ. Ọmọ ìkókó kì í ṣe àkọ́pà jẹ. I'm a senior advocate. Mélòó mélòó ló case báyìí tá a ti ṣe? And I have never lost any case before. Ṣórí help kan tí mo ní látọwọ́ ẹ̀, mi fẹ́ kó parọ́ fún mi. Ṣùgbọ́n bó ní bá ṣe jẹ́ pátá from A to Z ni kò ṣàlàyé fún mi.
Lóòótọ́, I'm a member of Black Bear Fraternity. Oríṣiríṣi atrocities láti commit. Oríṣiríṣi ọlọ́pàá láti pa.
Sorry, do you know Akin Kalejaye?
Akin Kalejaye.
Yeah. Tó lọ sí UNAB.
Black, black, brown, black, brown, oh, black, brown, black, brown, black, brown, oh, black, brown. Báwo ṣe lóró tó, báwo ṣe lóró tó, oúnjẹ ní fún aláǹgbá. Àtàtún bàbá akọ òkúta já, àdóhùn àmúṣebẹ̀. Ẹ̀ta kékèké bí ọ̀fà ìmàdó. Ẹni gbáyé jẹ́jẹ́ àgbáyé pẹ́ títí o. Black brown. Ìgbà tó rẹrù owó rẹpẹtẹ olówó.
Oh my God. So ìwọ ló pa mí lọ́mọ. Ìwọ ló pa mí lọ́mọ. Ògbónà kan ṣoṣo tí mo ní tí mo lójú ẹ̀. Ah! My God. O dey wá expect pé kèmí yọ ẹ́ kúrò nínú ọ̀fìn tó wà yìí. Wàláì ò ní bọ́ nínú ẹ̀. Ò lè bọ́ nínú ẹ̀. Ṣé tó bá tún wá rí èèyàn tó sọ pé bí òun tó fẹ́ yọ ẹ́ kúrò nínú àhámọ́ tó wà yìí? Gẹ́lẹ́ báyìí làwọn náà máa há sí nínú wàhálà tó wà yìí. Ìwọ pa mí lọ́mọ. Ìwọ! Ìwọ! Ah! Oh my God.
Ó gbénú ìmọ́lẹ̀ ṣiṣẹ́ ibi tafa.
Gbọ́ àdúrà mi, Olúwa, sì jẹ́ kí igbe mi wá sọ́dọ̀ rẹ̀. Má ṣe pa ojú rẹ mọ́ kúrò lára mi lọ́jọ́ tí mo wà nínú ìpọ́njú. Dẹ etí rẹ sílẹ̀ ní ọjọ́ tí mo bá pè, kó dá mi lóhùn lọ́gán. Dìde Ọlọ́run mi, tètè dìde. Dìde Ọlọ́run mi, tètè dìde.
Dìde nínú ayé mi, ojú má tì mí o. Dìde Ọlọ́run mi, tètè dìde. Àpáta ìgbàlà dìde, dìde Ọlọ́run mi, tètè dìde. Dìde Ọlọ́run mi, tètè dìde o. Dìde nínú ẹbí mi, kójú má tì mí o. Dìde Ọlọ́run mi, tètè dìde. Kìnìún ẹ̀yà Júdà, gbòǹgbò ìdílé Jésè, Ọlọ́run ìpè mi, àpáta ayérayé bíi sáàdì mi. Bàbá, mo dúró ní iwájú rẹ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú tó o pé. Bàbá, orí mi, orí pé ṣe ni mi ò lẹ́nì kankan àfiwọ́. Ìwọ ni gbẹ́kẹ̀lé mi, ìwọ ni àpáta tí mo dúró lé, èyí tí ó sọ fún mi wípé o ò ní yẹ̀ mí títí láéláé. Ọlọ́run ti dojú ẹ báyìí. Ó yá, mo fẹ́ kó dìde kó lu ara rẹ sókè. Ó yá, dìde kó wá gbé mi níjà. Tó wá gbé lótìtọ́ àti ní òdodo, mi ò ní ohunkóhun tí mo fi ṣe ìgbẹ́kẹ̀lé tó ju wọ Ọlọ́run lọ. Bàbá, ó yá, dìde, ojú àdúrà gbọ́dọ̀ tì mí. Mo gbà ní àdúrà lórúkọ Jésù, ojú àdúrà gbọ́dọ̀ tì mí. Ọlọ́run dìde kó wá dìde, kó dìde, dìde, dìde ìrànlọ́wọ́. Ọlọ́run má jẹ́ bóyá dìde ìrànlọ́wọ́. Ọlọ́run dìde kó jà lórí ọmọ mi. Ó yá bàbá, wá ṣàánú fún mi. Rántí pé tó pè mí Ọlọ́run, rántí pé ṣé ni mi ò mú ohunkóhun mọ́ ìpè tó fi pè mí. Ọlọ́run májẹ̀mú kó wá ṣàánú fún mi. Ọmọ mi ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n Ọlọ́run. Kí ni ká ti gbọ́? Má jẹ́ ká yóò tara mi sọ̀rọ̀ òdì sí Ọlọ́run ẹ̀mí ni wọn kò ṣàánú fún mi. Olúwa dìde kó wá ràn mí lọ́wọ́. Ọlọ́run ṣàánú, alágbàmí ṣàánú. Olúwa dìde, ó yá dìde inú ọ̀rọ̀ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ mi ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n, orúkọ ìdílé mi ò gbọ́dọ̀ bàjẹ́, orúkọ ìdílé mi ò gbọ́dọ̀ bàjẹ́, orúkọ rẹ̀ ò gbọ́dọ̀ tara mi sọ̀rọ̀ òdì sí. Olúwa ṣàánú. Olúwa bàbá kó dìde kó ràn mí lọ́wọ́.
Ajayi, Ajayi, Ajayi Ògidì Olú, congratulations.
You're welcome. You're welcome, my
Yes, I'm so happy for you because I know what this victory means to you as a person.
Yes, you are correct. This victory is important to my career in police service. And wọ́n ní ikú alápatà ìdùnnú ní fẹ́wúrẹ́, so I'm very happy.
Torí pé ó ti pẹ́ tó ti ń sọ̀rọ̀ lórí àwọn black bra yìí, torí pé àwọn ìwé Yorùbá wípé tí ajá bá pógún ọdún láyé.
Ẹran ògún ni, yà, ẹran ògún ni.
But kíní kan ń bá fún mi sórí nǹkan kan ń já ọ̀rọ̀ ìròyìn nínú station wa yìí ní àti bí ọjọ́ 3 kan.
Àwọn mi lànà, kí ló tún járàn ìròyìn?
Wọ́n ní Inspector Ajayi o, ológun ni o, ẹ̀hún kíní kan ni o. Mi kọ́kọ́ gbàgbọ́, àfìgbà tí mo rí kan nínú àwọn tí ẹjọ́ lọ fún operation yẹn ló wá ní pé immediately tó fojú kan Debbie báyìí, tó fẹ́ fẹsẹ̀ kanlẹ̀ lẹ́ẹ̀mẹ́ta báyìí, ó kàn bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀ ni. Mo ní à ó ga o.
Omilànà, Omilànà, ọ̀rọ̀ òkèrè tí ò bá lẹ́kan àti kan. Debbie tó ń wò yẹn, mo ti mọ ọjọ́ pẹ́. Debbie ògbójúlógún sọmọ àjẹ́ ń kó.
Ọlọ́run máa tóbi lọ́ba o. Ẹ̀wọ́ Esther tí gbogbo ayé ń fi ojú ọmọ burúkú wò. Ẹ wo Deborah tèmi àti gbogbo ìjọ Ọlọ́run, gbogbo àdúgbò àti gbogbo ìlú tí wọ́n fojú ọmọ Ọlọ́run tó fojú ọmọ gidi wò. Ṣùgbọ́n ṣá Ọlọ́run, kí ló dé tó jẹ́ wípé kò sí ikọ̀ àbí ìrìnjú tó bá pè tó dúró lótìtọ́ àti lódodo tí wọn kì í ní àdojúkọ? Tó bá jẹ́ pé ọkọ ló gba ìpè, èṣe tí Sàtánì máa ń fìyàwó tàbá àwọn ọmọ tó máa ń fi da ìpè wọn láàmú? Tó bá jẹ́ pé ìyàwó la pè, Nínú kí Sátánì fi àwọn ọmọ àbí ọkọ kó fi ṣàdánwò fún wọn. Tó bá jẹ́ wípé èyíkéyìí nínú wọn tó o bá pè, yálà ọkọ tàbí ìyàwó, tó bá jẹ́ wípé ọkọ ti kú tàbí kíyàwó má sí láyé mọ́, èyí ti ṣe tó jẹ́ wípé àwọn ọmọ ní Sátánì máa ń fi ṣe pàṣán láti dojú ogun kọ iṣẹ́ ìpè àti iṣẹ́ ìríjú wọn. Ọlọ́run jọ̀ọ́, àwa tó pè lótìtọ́ àti ní òdodo, dìde nínú àánú ẹ kó ti iṣẹ́ ìránṣẹ́ wa lẹ́yìn. Ìdánwò tó máa ba ìgbàgbọ́ wa jẹ́, má jẹ́ ká rí i. Má ṣe wá lóhun èlò lásán o, má ṣe wá lóhun èlò àlòpatì, má ṣe wá ní agbèrò tí kì í bá ọkọ̀ rìn. Ìwé mímọ́ sọ, ó ní ègbé ni fún ẹni tó fi ọwọ́ lé ohun ìtúlẹ̀ tó bojú ẹ̀yìn. Ó ní nítorí irú wọn kò yẹ fún ìjọba ọ̀run. Sátánì ò sinmi, ó ní gbàgbọ́ sinmi. Sátánì ò sinmi, ó ní gbàgbọ́ sinmi. A ó ní gbàgbọ́ o, káàdì àmúre, ọ̀tá wa kò tí ì sinmi. Sátánì ò sinmi, ó ní gbàgbọ́ sinmi. Sátánì ò sinmi, ó ní gbàgbọ́ ló sinmi. A ó ní gbàgbọ́ o, ẹ di àmúre, torí ọ̀tá wa kò tí ì sinmi.
Ẹ̀dá tó mọṣẹ́ òkùnkùn, kí ló dé tẹ́ dòṣùpá lóró? Àfàdá pakún dá ikú lóró, ọ̀sánjọ́ ọ̀run dọ́gba o, ojú mi ṣògbére ẹkún abẹ́ òráyé o. Ayé ọ̀dájú o. Ayé dòbírí pọ́n. Ayé ọ̀dájú o. Àṣeburúkú ti yín lójú o. Ayé ọ̀dájú o. Àsọ̀rọ̀ ó bí ọ̀tá nínú. Ayé ọ̀dájú o. Ọ̀tá ní